Ní Nàìjíríà, àṣepa ti bá débi tí àwọn WAEC candidates, àwọn ọmọ tí wọ́n ń kọ WAEC, tí wọ́n ń fi torchlight tí wọ́n fi ń ṣe exam ní alẹ́ nígbà tí ilẹ̀ ti ṣú bá exam yẹn mọ́ ọ lọ́wọ́, nítorí pé delay wà látọ̀dọ̀ àwọn tí wọ́n ń conduct exam yẹn. Fídíò kan wà tó circulate tí ó show, I mean, ibi táwọn student wọ́n ti ń struggle láti parí exam wọn nínú òkùnkùn biribiri torí pé kò sí iná electricity ní school yẹn. Ó ṣẹlẹ̀ ní bí ọ̀nà mẹ́rin Nàìjíríà. Ó ṣẹlẹ̀ ní Taraba, ó ṣẹlẹ̀ ní Kwara, ó ṣẹlẹ̀ ní Delta àtàwọn apá ibìkan. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ ní Unity Modern School ní Asaba ní Delta State, àwọn ọmọ yẹn wọ́n wà forced láti write exam wọn, torchlight ni wọ́n fi ń tanná sí exam tí à ń sọ yìí. And ó ti wá jẹ́ nǹkan tó jẹ́ pé mi mọ̀ pa ti bá débẹ̀ ní Nàìjíríà wípé nǹkan yẹn lè yíwọ́ pátápátá. Ẹ wo nǹkan tí mò ń sọ lójú ìwòran yìí, wípé ní Nàìjíríà pé WAEC lè bá débi tí àwọn èèyàn wá ń tan torchlight láti fi ṣe exam. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Ó Deep Gan.
Jinlẹ̀ púpọ̀.
Ṣe rí ọ̀rọ̀ pé WAEC exam ó ń leak, wípé question paper yẹn ó ti ń bọ́ sí ọwọ́ ibi tí ò yẹ kó bọ́ sí, tí àwọn èèyàn kan tí wọ́n máa circulate ẹ̀ káàkiri exam tó bẹ̀rẹ̀, kò ń ṣe nǹkan tuntun. Ẹ jọ, kí tó gbàgbé, tẹ́yin ò bá ti subscribe sí channel yìí, ẹ jọ, ẹ bá mi take ìṣẹ́jú kan péré kẹ́ bá mi tẹ subscribe button yẹn. Ẹ jọ, ẹ bá mi grow channel yìí, ẹ fún mi ní support yín, àti pàápàá ẹ bá mi press notification bell lórí channel yìí, kẹ́ ẹ bá mi share video yìí, nítorí pé ọ̀rọ̀ eléyìí ó kan ara lé, ó kan ara oko. Gbogbo wa náà la gba iléèwé kọjá. Àwọn ọmọ wa, ògo wẹrẹ wa náà, wọ́n tún sì ń gba iléèwé kọjá. Ká wá gbọ́ pé àkóbá ó ń ṣẹlẹ̀ sí wọn nípasẹ̀ àwọn WAEC tó ṣe pé wọn ready, wọ́n dẹ̀ ti gba owó ní ọwọ́ àwọn student yìí. Ẹ wo nǹkan tí mò ń sọ lójú ìwòran yìí, tó fi di pé WAEC question leak, and torí pé ó leak, ọjọ́ iwájú àwọn ọmọ ó wá di nǹkan tí WAEC fi ń ṣeré. Kí ló dẹ̀ fà á ni pé ṣé torchlight tí àwọn ọmọ yẹn tí wọ́n fi ń ṣe exam lọ́jọ́ tá à ń sọ ń sìn yìí, báwo náà ṣe rí torchlight tán fún wọn? Èèyàn mélòó náà rí fún ní torchlight? Àti pé ṣé mọ̀, ní gbogbo exam, kò sí exam tí èèyàn lè mú mi mọ̀ bóyá ọ̀dẹ̀ tí ń mú fóònù wọnú exam hall nísìnyí o. Tó bá dẹ̀ mú fóònù wọnú exam hall, ṣé gbogbo wọn ló ní torchlight? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe jẹ́? Nítorí exam tí wọ́n ń ṣe lọ́jọ́ tá à ń sọ yìí, English exam mà ní o. And English yìí, gẹ́gẹ́ bí everybody ṣe mọ̀, English is a compulsory subject. Tí English tó jẹ́ compulsory subject, tó bá jẹ́ pé òun ni problem wá ṣẹlẹ̀ lórí ẹ̀ nísìn, tí ilẹ̀ ṣú bá wọn, nítorí pé kí ni? Nítorí pé exam leak. Kò jù bẹ́ẹ̀ lọ o. Exam yẹn leak ló fà á tí àwọn WAEC fi wá delay exam yẹn títí dalẹ́. Àwọn bó ṣe ṣe, bọ́n ṣe lọ print exam sheet mi ni or anything, but problem yìí ò tuntun. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lákọ̀ọ́kọ́, nígbà táwa náà wà kékeré, èmi ṣe WAEC ń sìn ní 37 years ago. Mo ṣe WASC, West African School Certificate Exam, this same exam. Nígbà yẹn, 5 years làwọn ń lò secondary school. This time around, 6 years. Exam kan náà ni, because at least it is the school leaving òun lèèyàn máa ṣe kó tó kúrò ní secondary school. Now, ní ọdún yẹn lọ́hùn, paper náà máa ń leak láwọn ìgbà yẹn, débi pé tó bá ti leak, wọ́n máa cancel àwọn paper yẹn. Nígbà míì, wọ́n máa cancel result àwọn school míì. Nígbà míì, wọ́n máa postpone result, wọ́n máa postpone exam yẹn sí ọjọ́ míì. Kí ló ṣẹlẹ̀ nínú situation yìí nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, tí WAEC tí wọ́n fi cancel paper yìí, kán dẹ̀ reschedule ẹ̀? Because kò tuntun. Owó ribiribi ni àwọn candidate ni wọ́n ń san fún exam yìí ní ayé tàwa yìí. Owó ribiribi ni wọ́n ń san, owó ribiribi ò ní wọ́n ń san. Now, irú kan tó ṣẹlẹ̀ pẹ̀lú JAMB lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí professor yẹn wá jáde síta tó ń sunkún, mo káàánú fún bàbá yẹn náà, torí pé ó ti ṣe dáadáa ní University of Ilorin as the vice chancellor. Track record tó ní náà ló ṣe jẹ́ kó wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí JAMB kínní, JAMB registrar. But igbe kọ́ la need. Ọjọ́ iwájú àwọn ọmọ ọlọ́mọ Ó ti kíní ẹ̀ ti kó àkó, ó ti ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé, fún ọ̀pọ̀lọpọ̀ orí, nítorí pé bó ṣe wà yẹn, àwọn ẹlòmíín sí wọn máa end up wọ́n lè lose odidi ọdún kan. Ojú àpá òun jojú ara. The best thing tí wọ́n bá ṣe sí ọ̀rọ̀ JAMB yẹn ni pé kán cancel gbogbo ẹ̀, kí wọ́n dẹ̀ ṣe kíni, kí wọ́n tún exam yẹn ṣe fún everybody ní wọ́n ṣe schedule ẹ̀ tẹ́lẹ̀ náà, torí JAMB charge owó tó pọ̀ gan. Wọ́n overcharge àwọn students yẹn débi pé wọ́n tún rí èrè tí wọ́n tún lọ́ọ́ fi tender fúnjọba, tí àwọn JAMB yẹn wá fi ń look good. Bàbá yẹn gan wá ń look good, professor yẹn look good lójú gọ́ọ̀mẹ̀ntì pé ibi tó yẹ pé owó tó wọn látijọ́ yìí, tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń fún wọn lówó, òun ló wá di ibi tó ń pawó. Ṣé JAMB yẹn wá jẹ́ commercial? Ṣó wá jẹ́ business center ni tó gbọ́dọ̀ máa pawó wọlé fún gọ́ọ̀mẹ̀ntì? In a good normal society, in a good society, ẹ má jẹ́ kí n sọ normal, in a good society, ìṣòro yẹ kó jẹ́ pé ìjọba gan ló máa subsidize exam yẹn tó yẹ káwọn ọmọ yẹn máa sọ tó yẹn. Mo kàn yà níbi JAMB yẹn ni. So gbogbo ìṣòro tó ti wà látọ̀dọ̀ tó ti pẹ́, àwọn ẹ̀gbọ́n tó, àwọn tó jẹ̀gbọ́n sáwà, àwọn táwọn náà bá ní school, àṣà jump sí class 5 nígbà yẹn náà, ṣebí class 1, 2, 3, 4 la kàkà tó ka class 5. Now a máa ń gbọ́ pé result leak, torí gbogbo tó bá ń lọ ní school náà ní student máa mọ̀ whether ó wà ní class yẹn, ò sí ní class yẹn. So ká gbọ́ pé exam tó ń leak láti iye ọdún tá a ti ń bá bọ̀, exam tó ṣe ń leak nísìnyí, kí ló dẹ̀ fà á? Torí corruption tó wà ní Nigerian system ni. Ṣé wàá yẹ kó jẹ́ àwọn ọmọ ọlọ́mọ náà máa jẹ́ victim of that corrupt system, tó fi jẹ́ pé wọ́n wá ń fi òru òru ni wọ́n fi ń ṣe exam yẹn? Adẹ ìlú wa dẹ̀rẹ̀ kò ṣe ìlú tó jẹ́ kò sí náà àti ẹ̀rí náà lò fún other things, ká tó wá sọ pé bóyá èèyàn kan fẹ́ wá jókòó sí school kan lálẹ́. Àìmọye school tó jẹ́ pé ẹ̀ tẹ́ lè rí iná NEPA ń bẹ̀ lálẹ́ rárá, kò tiẹ̀ sí iná tó ń lè tàn tó lè fi ṣe anything, ká tó wá sọ pé kán tó wá wà stranded sí school. Èmi gan náà school òṣìṣẹ́ ìlú mi, wọn rówó school, wọn rówó náà san, kò sí generator lọ́pọ̀lọpọ̀ ibòmíì. So ṣé dandan wá ni kẹ́dẹ̀ máa wo àwọn WAEC yìí, àwọn náà ń gbé ipò yẹnu pé àwọn fẹ́ ṣe computer based test láti next year. Ṣé àwọn eléyìí ready ṣá? Ṣé wọ́n ready? Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú JAMB yẹn náà, ó fi hàn pé infrastructure Nàìjíríà kò tí tó. Though of course àwọn àgbẹ̀, àwọn mistake ló ṣẹlẹ̀ láti internally. Mo dẹ̀ ń retí mọ́ ṣe ká gbọ́ pé ẹ̀kan gbórúkọ company yẹn síta, ká dẹ̀ gbọ́ pé wọ́n ti sack àwọn àìmọye èèyàn ní JAMB. Ọ̀rọ̀ gbé eléyìí, ọ̀rọ̀ igbe òràn eléyìí, ojú àánú òràn eléyìí, nítorí pé what is worth doing at all is worth doing well. Personal note, mo sympathize pẹ̀lú olórí JAMB, but things have to be done right. Nǹkan ò lè bàjẹ́ kẹ́ máa ké sí wa lọ́rùn. Náà ń sìn ẹni tó jó lórí WAEC náà, ìyẹn náà ti jáde síta, ó wá ń tọrọ àforíjì. Kí la fẹ́ fi tọrọ àforíjì yẹn ṣe ju pé kí wọ́n ṣe the right thing? English là ń sọ yìí. Táwọn ọmọ yóò bá pass English, wọ́n lè move forward. Kò sí grade, kò sí score, kò sí iye credit or distinction tó lè mú nínú other subject. Tí wọ́n bá pass English, wọ́n lè move forward. Now èèyàn tó jẹ́ pé ó ti ń jókòó láti àárọ̀ kùtùkùtù, ṣẹ́ mọ̀ exam tó ń pè ní two, ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ tó máa ṣe English and maths, English tá à ń sọ yìí, wọ́n lè má fi paper mi sọjọ́ yẹn. Now ẹ mọ̀gbà táwọn ọmọ ọlọ́mọ ti kúrò nílé, ẹlòmíì oúnjẹ àárọ̀ ló wà nù ẹ̀, ẹlòmíì ò kì í jẹun tó bá fẹ́ ṣe exam. Á wò pé tóun bá ṣe exam yẹn tán, irú èmi mo máa ń try láti pé kí n gba àwẹ̀, kó jẹ́ pé inú òfìfo pẹ̀lú wà ní pẹ̀lú àdúrà. Mo dẹ̀ wọ́n pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ṣe bẹ́ẹ̀ yẹn tó bá fẹ́ ṣe exam. Ó dìgbà tó bá ṣe exam yẹn yọrí, wọ́n á wà ní ìsera ẹni, wọ́n á wà lórí òkè tara títí wọn pé wọ́n dákẹ́, wọn jẹun. Ó dìgbà tó bá parí exam yẹn, ó tún ṣe lọ fi nǹkan bẹnu. A máa fọpẹ́ fọlọ́run kó àwọn fi yòókù sí Ọlọ́run lọ́wọ́. Kéèyàn wá jókòó láti àárọ̀, aago 2 lù, wọ́n ṣe wá ń gbọ́ pé exam ti leak, pé kán lọ ní sùúrù 3, 4, 5, 6. In fact, níbì kan aago 7 ni wọ́n bẹ̀rẹ̀ ní Kwara State, débi pé ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ lè finish paper yẹn. Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé wọ́n ti wà destabilized, débi pé ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n lè pass exam yẹn normally, wọ́n ti máa destabilize, torí exam ó wà psychological, débi pé tí student tó bá wà distracted, tí ó lè focus, ẹni tó yẹ kó lè pass exam yẹn normally, ó lè di ẹni tó ṣe pé ó máa struggle pẹ̀lú exam yẹn. Gbogbo eléyìí ló yẹ kí wọ́n wò. Àwọn tó dẹ̀ jọ wà ní class kan náà tó jẹ́ pé wọ́n ti ṣe exam yẹn, wọ́n rí ṣe ní state tiwọn, àwọn yẹn wọ́n á pass, wọ́n á rọ̀nà wọ school. Tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn eléyìí ń sìn, kí náà fẹ́ ṣe nípa ọ̀rọ̀ wọn? Èhun lèmi ṣe sọ wípé ó yẹ kí wọ́n cancel exam yìí ni. Ó dẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kan probe WAEC. Mọ̀ pé WAEC kò ń ṣe Nigerian kìíní nìkan, it is West African exam body, it's a multi-country body, but at the same time wọ́n ní country rep, àwọn gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ní influence lé lórí. Ìṣe ló yẹ kí wọ́n probe exam body yìí That decision pé káwọn ọmọ yẹn wá ṣe exam yẹn lọ́jọ́ yẹn is a bad decision. Kì í ṣàṣe pé bóyá wọn mọ condition Nàìjíríà tá a máa fi sọ pé wọn mọ bí ọ̀rọ̀ electricity ṣe rí ní Lagos. Ó ṣẹlẹ̀ ní Èkó, excuse me, ó ṣẹlẹ̀ ní Ògùn, ó ṣẹlẹ̀ ní Taraba, ó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, ó ṣẹlẹ̀ ní Kwara. So ọ̀rọ̀ apology kọ́ leléyìí o, ọ̀rọ̀ apology kọ́ ni. Tí malpractice bá wà, kò yẹ kó jẹ́ pé àwọn student yẹn náà máa wá jẹ ìyà ẹ̀. So ṣe ló yẹ kí institution yẹn, kí WAEC kan take responsibility, kán dẹ̀ sit up, because gbà lójúlé nígbà lójúlọ́la ó ti pọ̀ jù. Ká wá gbọ́ pé àwọn critical exam bodies ní Nàìjíríà, àwọn tá a bá máa pè ní gateway to the future, because láìsí UTME tí JAMB máa ń conduct, àwọn ọmọ lè move to higher institution. Láìsí WAEC, wọ́n ní result WAEC credit yẹn in the right combination, wọ́n ní dẹ̀ láti move into higher institution. So ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ní eléyìí, ó yẹ kán ṣe normal ni, kán ṣe the right thing. So bí ó ṣe rí nìyẹn. Now there's a body tí ó ń call fún pé kán cancel, kán dẹ̀ reschedule paper yẹn. WAEC must cancel and reschedule papers written at night. That is coming from a civic organization. Organization yẹn ó sọ pé it's either kán cancel exam yìí, kán dẹ̀ reschedule ẹ̀, or kán fún àwọn student ní 20-20% mark láti increase the score àwọn candidate tó wà affected. Orúkọ organization yẹn jẹ́ Civic, I said Citizenship Civic Awareness Center. Wọ́n ti ní pé wọ́n ti demand apology. Ẹni tó jẹ́ olórí center yẹn, orúkọ ẹ̀ máa jẹ́ Adéọlá Ṣóẹ̀tàn. Mo ti dárúkọ ẹ̀gbọ́n yẹn lórí channel yìí ní ọ̀pọ̀lọpọ̀ àti bá ti ń sọ̀rọ̀ student union, tí mo ti ń sọ̀rọ̀ NANS, tí mo ń sọ̀rọ̀ activism, máa ń dárúkọ Comrade Adéọlá Ṣóẹ̀tàn. He's a very very good student leader ní late 80s or early 90s ní NANS. He was a leader. He was a student union president of one of the institutions in Nigeria. Ara àwọn tó dẹ̀ lead NANS ní ọdún tá à ń sọ lọ́hùn nìyẹn. So ó sọ pé nǹkan tó ṣe is wọ́n fi àwọn ọmọ yẹn sí inhuman conditions, pé force náà dẹ̀ mú wọn láti fi sit fún paper yẹn. Now èmi náà agree pẹ̀lú nǹkan tí Comrade Ṣóẹ̀tàn sọ wípé kán cancel paper yẹn, kán dẹ̀ fún àwọn ọmọ yẹn ní, in fact, orí 20% yẹn, mi ò fẹ́ lọ síbẹ̀ yẹn ju pé kán cancel ẹ̀, kán jẹ́ kán tún ṣe, because 20% kìíní yẹn, it might still be bí pé table yẹn, bí pé it's not a balanced playing field for everybody. Kán kó jẹ́ kán rewrite exam yẹn. Well, oníkálukú wà entitled to opinion, but nǹkan táwọn náà sọ náà kò ṣe nǹkan tó bad rárá. So èmi ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àánú ṣe mí fún Nàìjíríà pé àwọn exam bodies tó jẹ́ pé wọ́n ní a whole year, because ọdọọdún ni wọ́n máa ń kọ àwọn exam yìí, láti prepare fún exam yìí. Èyí WAEC tó INEC tí ó ń ṣàkóso ìbò wa, I get it right. WAEC tó ń ṣe exam, I get it right. JAMB tó ń get nǹkan tó bá ti jẹ́ pé a fẹ́ fi wọ́n ara wa wò, a kì í get it right. Nàìjíríà ṣáwa nìkan ni? Kí ló ń ṣe wá? Kò yẹ kó máa rí báyìí. Kò dẹ̀ ká fi títí wa, ká má lọ fi Sátidé tiwa bá Sunday àwọn ọmọlọ́mọ jẹ́, ká má lọ fi reggae tiwa bá blues wọn jẹ́. Kí ẹni tó yẹ kí ó ṣe nǹkan, àwọn tó ń fi sí àyè láti ṣàkóso, kí wọ́n mójútó ṣe wọn. Àwọn tó ń dẹ̀ ṣe, kí wọ́n sack wọn. Kò a gbọ́dọ̀ máa gbọ́ pé àwọn èèyàn resign or wọ́n sack wọn or pé wọ́n suspend wọn lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kí wọ́n dẹ̀ ṣàtúnṣe, torí pé English is a compulsory subject, and also that correction must be done in the favour of all the candidates at the end of the day. Ẹ ṣeun tí tẹ́tí sí mi, tẹ̀lé ń wo channel mi. Ẹ jọ, kí ni èrò títí yín? Ẹ bá mi fi sínú comment section. Ṣé kán fún wọn ní 20% ní, kán fún àwọn tí ó wà affected yìí ní 20%, àbí kí gbogbo wọn padà, kán padà lọ kọ́, kán jẹ́ kán reschedule exam, kán cancel ẹ̀? Kò ṣe tuntun pé kán cancel exam. Ṣé kán cancel ẹ̀ kí wọ́n wá tún kọ́ ni? Ẹ jẹ́ kí n mọ view tiyín àti èrò yín lórí gbogbo bí WAEC àti JAMB wọ́n ṣe ń ṣe ségesège. Ẹ bá mi fi sí comment section. Ẹ ṣe kẹrẹjọ, ẹ bá mi subscribe sí channel yìí. Support my channel, please, and also like this video so that YouTube á recommend ẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì. Ọjọ́ ọ̀hún la àwọn ọmọ wa á já sí rere o. Ẹ ṣe, máa rí yín lórí eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep.